Ah, wàhálà ti dé o, wàhálà ti dé o, wàhálà ti dé o. Wọ́n ti gbé escape o, wọ́n ti gbé escape o. Ṣẹ́yìn náà ti gbọ́? Ṣé ẹ gbọ́ pé wọ́n ti gbé Abdulrahman escape ní ọgbà ẹ̀wọ̀n? Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kànṣẹ́lẹ̀ ọkọ yọké. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ nípa Nàìjíríà? Ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ nípa Nàìjíríà, ilẹ̀ Yorùbá personally? Ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ? Wọ́n ti gbé Abdulrahman escape kó lọ́gbà ẹ̀wọ̀n. Ta ló gbé escape? A ò mọ̀. Níbo ni wọ́n gbé lọ? A ò mọ̀. Àwọn wo ló wá gbé? A ò mọ̀ wọ́n. Wọ́n kàn déédéé sọ wípé àwọn ọlọ́pàá kọ́kàn déédéé wá gbé nínú ọgbà ẹ̀wọ̀n. Níbo lẹ́ ń gbé lọ? Wọ́n ní wọn ò sọ. Ọ̀gá tó ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n, ó lóun ò mọ ibi tí wọ́n gbé lọ. Ẹjọ́ ẹjọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, inú ìlú wo la wà yìí? Ta lẹni tó ń govern wa? Ta lẹni tó ń ṣolórí wa? Ẹjọ́, ṣé ẹ ti rí pé ẹ̀mí wa ò safe mọ́? Ṣé ẹ ti rí pé ẹ̀mí wa ò dé? Ṣé ẹ rí pé èmi tí mo sọ wípé àwọn people yìí, wọ́n ti cage wa, wọ́n ti sọ wá dadìyẹ, wọ́n kàn mú wa pa jẹ́ ńkọ̀ọ̀kan bó ṣe wù wọ́n ni? Ṣé ẹ ti rí nǹkan? Ṣé mo rí sọ àbí mi ò rí sọ? No, tí mi ò bá rí sọ, ẹ járọ́ mi. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, tí mi ò bá rí sọ, ẹ járọ́ mi. Ṣé mi tí mo sọ pé wọ́n ti cage wa, wọ́n mú wa sìn bí ẹdìyẹ, èyí tó bá kàn wù wọ́n ni wọ́n kàn mú pàjẹ́ nu wa, ṣé ẹ ti rí i pé mo rí sọ́nsìn àbí mi ò rí sọ? Àná ni mo ṣe release ti fídíò ti ọ̀gá Oríyọmí tọ́nà wọn kan wọ aṣọ àmì tọ́lọ́ ń kanlẹ̀kùn mọ́ wọn lórí, tó ń kó wọn lọ. Èèyàn márùn ni wọ́n náà wá báyìí sí tí wọn ò tí ì rí. Now, the same Ìlọrin yìí náà ni o, Abdulrahman tọwọ́ tún bà, wọ́n mà ló ti escape kó nínú ọgbà ẹ̀wọ̀n. Ṣé ẹ rí ibi tí ara ti fún mi? Ibi tí ara ti fún mi, ibi tí Abdulrahman ti ní confidence láti máa sọ̀rọ̀ ní kóòtù pé kí adájọ́ fi àwọn mẹ́rin yẹn lẹ̀, pé òun nìkan ni kí adájọ́ face, ibẹ̀ lára ti fún mi pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Wọ́n ti mọ̀ wípé wọn ò ní lè kó gbogbo àwọn márààrún yẹn escape. Wọ́n ti mọ̀ wípé wọn ò ní lè kó gbogbo àwọn márààrún yẹn escape. Tó bá sì ń jẹ́ pé òun nìkan, wọ́n mọ bó ṣe lè gbé escape. Now, níbo la Abdulrahman wà? Ṣe rí i pé ìtìjú lélẹ́yìí fún àwọn ọlọ́pàá, ìtìjú lélẹ́yìí fún correctional service, ibi tó tì wọ́n mọ́? Ṣe rí i pé ìtìjú òun ló jẹ́ fún wọn báyìí? On the 20 then, ṣé 20 àbí 21 kọ́ ní court hearing again? Now nísìn, à ń expect kí ló fẹ́ ṣẹlẹ̀ ní court hearing, because a ti gbọ́ wípé wọ́n ti ní court transfer hearing lọ sílé ẹjọ́ gíga. Now, ẹ wo nǹkan tá a tún gbọ́. Mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ èèyàn ẹ máa ti gbọ́ tó ọ̀rọ̀ yẹn ti scatter lórí social media, ó ti scatter lórí social media. Àná ni mo ti fẹ́ sọ̀rọ̀ yẹn, but àsìkò gbà mí láyè láti sọ̀rọ̀ yẹn lánàá. Òun mo ṣe sọ̀rọ̀ pé tó bá di èní, màá máa mú information yẹn fún ẹ̀yin olólùfẹ́ mi. Kí lẹ́ evidence yìí pé Abdulrahman ṣì wà nínú ìlú Nàìjíríà? Kí lẹ́ evidence? If care is not take, bí wọ́n ṣe máa dá ìdá àwọn ẹjọ́ yẹn nìyẹn. If care is not take, àwọn kan tiẹ̀ ń sọ pé ẹ má tí jẹ́ ká conclude, bóyá àwọn kan fẹ́ lọ pamọ́nú ọgbà ẹ̀wọ̀n ló jẹ́ kán gbé escape ń bẹ̀ yẹn, bla bla, pé ẹ má tí jẹ́ ká conclude, bóyá wọ́n gbé escape lọ sí ọgbà ẹ̀wọ̀n míì ni. Mo sọ pé ní tí wọ́n bá gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n míì, ṣé yẹn ló wá ní kí ọgbà ẹ̀wọ̀n tó ti lọ gbé káwọn yẹn má mọ where about ibi tó ń gbé lọ? Tó kọ́gà tó ń ṣọ́ ọgbà ẹ̀wọ̀n yẹn ní àwọn ọlọ́pàá yẹn kọ́ lè dédé, àwọn mẹ́rin àbọ̀ márùn tẹ́ ló tiẹ̀ pé wọ́n kọ́ lè dédé. Ta ló mọ̀ bóyá àwọn tó pera wọn ní ọlọ́pàá yẹn, bóyá wọ́n kàn kó aṣọ ọlọ́pàá sí wọn lọ́rùn ni, bóyá wọn kì í ṣe ọlọ́pàá? Ṣebí ìlú lọ́la wà tí àwọn èèyàn kó aṣọ àmì wọ̀ tó tọ́ lọ fi raid èèyàn nulẹ̀, tó kó wọn lọ tí wọ́n rí wọn mọ́ di ènì. Kí ni ó ti ṣẹlẹ̀ rí nílùú Nàìjíríà? Oríṣiríṣi.
Kò, in fact, kò tiẹ̀ sí nǹkan tó lè sọ pé ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà sí tó lè jọ àwọn èèyàn lójúmọ́, torí pé kí ni nǹkan tá a expect pé ó lè ṣẹlẹ̀ 100 years to this time, ó ti ń ṣẹlẹ̀. Kí la wá ń sọ? Kí la ń sọ? Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ mọ́ báyìí. Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin youth Nàìjíríà, ẹ dìde. Ṣé àwọn kí mò ń tẹnu mọ́rọ̀ yìí? Ẹ dìde. Tó bá yá, mo mọ̀ pé a máa rí nínú ẹ̀yin olólùfẹ́ mi tó wà lórí ìkànnì pé Ẹlẹ́yẹlé dẹ̀ ń sọ̀rọ̀ yìí o, Ẹlẹ́yẹlé Global dẹ̀ ń sọ̀rọ̀ yìí o, Ẹlẹ́yẹlé dẹ̀ ń sọ̀rọ̀ yìí o. Mo mọ̀ pé a máa rẹ́ni tó máa jẹ́rìí sínú yín. Mi ò lè wá kú, kò lè jóye lé bàbẹ́ o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jẹ́ káwọn youth Nàìjíríà rí, ẹ jẹ́ káwọn tá a pè ní olórí Nàìjíríà kan rí, ẹ jẹ́ kí gbogbo àjọ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan ò tí ì gbọ́. Bá a sọ pé ó ti wà lórí social media yìí náà, àwọn kan ò tí ì gbọ́. That is the reason tí mo ṣe ń bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, because tá a bá share ẹ̀, òun ló máa kan àwọn èèyàn lára, òun náà àwọn èèyàn máa lè fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ bá mi share ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wà tí subscribe, ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Iṣẹ́ yìí ò kì í ṣe ṣe èmi nìkan. Ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ gba Nàìjíríà. Ẹ subscribe, ká jọ máa share information yìí. Bóyá nípasẹ̀ pé à ń share ẹ̀, à ń tàṣírí wọn, Ọlọ́run lè gbà wá lọ́wọ́ wọn, torí nísìnyìí ẹni tá a lè mú, Ọlọ́run là ń fà lé lọ́wọ́ báyìí. Ẹ jọ, ẹ share program yìí, kẹ́ ẹ dẹ̀ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ má jẹ́ ká ṣe àwọn share, ẹ má jẹ́ ká ṣe àwọn subscriber. Wọn ò jáwó, wọn ò jáwó. Share kò jáwó yín, subscriber kò jáwó yín. Ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká subscribe, ká lè gba àwọn ẹlòmíín là nínú ewu yìí, káwọn èèyàn lè mọ ibi tó yẹ kó máa rìn sí àti ibi tí kò yẹ kó rìn sí, káwọn èèyàn lè mọ bó ṣe máa ṣọ́ra wọn, torí ìlú Nàìjíríà sìn ó ti wá di ìlú kó lórí dorí ẹ̀mú kọ́ lọ́mọ ṣọ́mọ ẹ̀. À lò lórí mọ́, à nẹ́ṣọ́ aláàbò mọ́. Ṣe ti rí sìn? Èmi mọ̀ pé ọ̀rọ̀ Abdulrahman ó lọ́wọ́ alágbára nínú. Gbogbo àwọn tẹ́ ẹ bá rí tó ń ṣiṣẹ́ yẹn, tó ń ṣiṣẹ́ agbanipa, wọn ò ń ṣe ordinary person. Wọ́n ní backbone, wọ́n ní backbone. Ẹ̀yin náà wò ó sìn, wọ́n ti gbé escape. Níbo la mọ̀ tí wọ́n gbé lọ? A ò mọ̀, a ò dẹ̀ gbọ́ pé wọ́n ń ṣe nǹkan kan sí, bóyá wọ́n ń ṣèwádìí, bóyá wọ́n ń wá àgbọ̀n kankan. Ẹ ti rí níbo náà gbá Abdulrahman sí? Níbo ni wọ́n tọ́jú ẹ̀ sí? Àwọn wo ló lọ gbé lọ́gbà ẹ̀wọ̀n níbi tán ní kó tọ́jú ẹ̀ sí? Ìgbẹ́jọ́ nìyí sìn on the 20 àbọ̀ the 21, òun nìgbẹ́jọ́ ẹ̀. Ó máa jẹ̀bi ni, ó máa jàre ni, àrà Abdulrahman mọ́. Ẹ wá sọ wípé ìlú Nàìjíríà yìí ó dáa. Ṣé ẹ ti rí gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí? Wọ́n ń wò ní outside the country, wọ́n ń gbọ́ ní outside the country. Àwọn tó wà lẹ́yìn odi, wọn ò lè wálé, ẹ̀rù ń bà wọ́n. Ṣé ń gbàtọ̀ mo nílùú ò lè wá sílùú ẹ̀ ní tourism fẹ́ wá? Ṣé ń gbàtọ̀ mo nílùú ń sá nílùú ẹ̀ ni àwọn tourism fẹ́ sọ pé wọ́n wá fẹ́ ṣe tourism ní Nàìjà? Ẹ ti èdè kí náà ti wà fẹ́ ṣe gan ní Nàìjà, ìlú górígórí? Ah, ìjọ tí mo ti mọ̀ pé wọ́n ti rí dínkù Nàìjíríà, ìjọ tí president Amẹ́ríkà ṣé èyí tó wà ń bẹ́ yìí náà ni tọ́ni wọ́n gé èèyàn kan ní Amẹ́ríkà gbẹ̀yìn tọ́tọ́ ni wọ́n bá àjákò ẹ̀ ní inú omi. The first country tí president yẹn máa dárúkọ gbà yẹn, ó ní, "Go and check it in Nigeria." Can you imagine? Àbùkù wo ló tó yẹn? Ìlú wo ló lè sọ̀rọ̀ ẹ̀sìn Amẹ́ríkà tí Amẹ́ríkà ò tí ní bàlù yẹn jà? Wọ́n sọ bẹ́ẹ̀ sí ìlú wa. Àwọn olórí wọn máa sọ nǹkan kan ìgbà tó mọ̀ pé iṣẹ́ wọn ni. Mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀, 85% àwọn tó ń gorí tó ń gápá ní Naija, àwọn olóṣèlú ló ń rán wọn ṣẹ́. Àwọn olóṣèlú ló wà behind wọn. Díẹ̀ làwọn tó fi ń ṣoògùn owó, díẹ̀ làwọn tó ń ṣoògùn owó. 80% àwọn olóṣèlú ló wà lẹ́yìn wọn, 20% làwọn tó ń ṣoògùn owó. Níbo làwọn bá Nàìjíríà lọ? Torí agbára yìí náà, torí owó yìí náà, tẹ́yìn náà lè sùn kẹ́ má jí mọ́. Ọmọ tí yín náà máa kàgbákò, èpè kọ́ o. Ọmọ tí yín náà á máa kàgbákò.
Gbogbo àwọn ọmọ tí yín tẹ́ ẹ lọ kó sókè òkun yẹn, wọ́n á kàgbákò. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ máa jẹ ìyà yìí kẹ́ ẹ tó jáde láyé. Tẹ́ ẹ bá wá jáde láyé tán, gbogbo àwọn èso tó tara yín jáde, àwọn náà jẹ́nu ìyà yìí. Bíbélì náà ti sọ, ó ní a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran keje. Lásìkò táwa yìí, ìran 21 yìí á jẹ nínú iṣẹ́ yìí. Ìran 21 yìí á jẹ nínú ìwà ẹ̀ṣẹ̀ yìí. Ẹ ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ yín, ẹ ò ní lọ scot-free. Bóhùn yìí kẹ́ ẹ máa fi ẹ̀jẹ̀ èèyàn kẹ́ ẹ máa fi wẹ̀ lójoojúmọ́. Bóhùn yìí kẹ́ ẹ máa fi ẹran èèyàn kẹ́ ẹ máa fi run pákó láràárọ̀. Ẹ ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin youth Nàìjíríà, ṣé ẹ mọ̀ pé mò ń pariwo, mò ń ké tó, mi ò lè wá kú kò lè joyè ilé bàbá ẹ̀? Ṣé ẹ mọ̀ pé mò ń pariwo tó, ẹ jẹ́ ká dìde? Iṣẹ́ yìí ò ń ṣiṣẹ́ èèyàn kan, iṣẹ́ yìí ò ń ṣiṣẹ́ àwọn èèyàn kan. Ẹ wo ti Ọlásùnkànmí tí pásítọ̀ CCC tó gbẹ̀mí ẹ̀, àwọn student dìde. Ṣégbà yẹn ló ṣe yẹ káwọn student dìde? Ẹ má ṣì mí gbọ́ o, mi ò ní báwọn student ṣe dìde ò dá o, but ó ṣe jẹ́ pé gbà tó wá kan inú àwọn member wọn, òun náà ẹ̀ṣẹ̀ wá dìde? Tó ra gbọ́ wípé iṣẹ́ takuntakun tí àwọn student ṣe, òun ló jẹ́ ká rójú ọ̀rọ̀ yẹn. Wọ́n náà àwọn ọlọ́pàá ọjọ́ gan, wọ́n fẹ́ dọwọ́ bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ pé wọ́n ti fẹ́ gba bail pásítọ̀ yẹn kó tó di pé àwọn student dìde. But ṣó gbọ́dọ̀ jẹ́ wípé tó bá kan student nìkan lẹ́sẹ̀ máa dìde? Ẹni tí ò ṣe student, ok, ẹbí yín tí ò ṣe student, tó bá kàn, ṣé inú yín máa dùn? Family yín tí ò ṣe student, tó bá kàn, ṣé inú yín máa dùn? Wọ́n ní kíní ìkíní gbogbo wa ni, ẹni kò tí ì kàn yín. Ṣé nígbà tó bá ṣe kàn yín? Ẹ má jẹ́ kó dìgbà táwọn people yìí bá pa wá tán náà. Ṣé rí, tó bá jẹ́ wípé ogun là ń bá wọn jà, tó bá yẹ pé wàhálà là ń bá wọn fà tí wọ́n wá ń pa wá báyìí, à á mọ̀ wípé yà orí ẹ̀tọ́ wa òun là ń kúlé. Kò ń ṣe pé ká wà nínú ilé kọ́kọ́ máa kì wá mú bí ẹdìyẹ, kọ́kọ́ máa pa wá, ẹ̀tọ́ wa kọ́ máa fi dùn wá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin youth, ẹ dìde. Ẹ̀yin student, ẹ dìde. Ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ẹ dìde. Ẹ jẹ́ ká fèsì àwọn kìíní burúkú yìí, ká fèsì wọn once and for all. Àìjẹ́ bẹ́ẹ̀, bó ṣe máa máa pa wá lọ lélẹ́yìí o. Mo sọ yìí, mo dúró ná. Tí n bá tún gbọ́ any information lórí ọ̀rọ̀ Nàìjíríà generally, kò ṣe lórí ọ̀rọ̀ Abdulrahman nìkan, kò ṣe lórí ọ̀rọ̀ Justice for Mohbad nìkan, generally lórí ọ̀rọ̀ Nàìjíríà, any information tí n bá tún ti gbọ́, mi ò ní hesitate láti wá mú wá fún yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Mo tún padà bọ̀. Ire o.